Gbogbo tí wọ́n ń tà ní ọ̀rọ̀ ajé láyé lẹ́lòmíì ti tà kò rí nǹkan kan bẹ́ẹ̀.
Gbogbo tí wọ́n tà kò dín kankan.
Gbogbo lòwò ní tiẹ̀ kò sí rí nǹkan kan.
Àpín máa ń pé yóò ní. Ọlọ́run láwọn kan máa bẹ̀bẹ̀ láàrin yín wò lè ní.
إنما الصدقات للفقراء.
Ọ máa rí, ọ máa rí láàrin fámìlì, ọ máa rí láàrin ìlú, ọ máa rí láàrin ayé. Wọlé yín mélòó ló dé yẹn bẹ́ẹ̀? Èyí ọba fún wọn náà lónìí ó di eyín mọ́. Lòun ló fi máa sọ gbogbo gbà, májàkùn bí o, májàkùn bí o, ọmọ pé wọn ò fi sú. Àmọ́ oníṣàbà ń tọ́jú wọn. Ṣebí bá ń tọ́, ṣebí ọ̀rá àánú gbà ni ìwọ náà wá yàtọ̀ fún wọn ni.
Sábà ń tọ́jú wọn. Ọ̀wá yàtọ̀ sí wọn ni ṣe bó ránú Ọlọ́run bá gbà ní.
Ó ṣe pọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Ó sì wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní.
Àwọn náà sì wá tá ìkún ọbẹ̀ rẹ Ọlọ́run lára rẹ. Ọlọ́run tó dá wa ti mà ipe kíní yóò lè kárí. Àmẹ́yìn tí mo bá gbé e sí lọ́dọ̀ tó pọ̀, ẹ bá mi pín kó sì ó lè tán lẹ̀. Kì í ṣe dandan kó jẹ́ bílíọ̀níà gbogbo akákọ̀ọ́lé tán. Àmọ́ àgbélé dandan ni ká gbélé.
Gbogbo akọ́lá kọ́lé tán àmọ́ gbélé dandan ní ká gbélé.
Kódà bí ọgbà bẹ bíríìjì yóò gbélé.
Kọ́dà bí wọ́n gbé abẹ́ bíríìjì kí nǹkan ó bò lórí yóò sàn gbé abẹ́ ilé náà nù ni.
Dandan láti wọ́ sọ, kódà ó lè wọ sáyé náà yọ kò gbọdọ̀ wá hò. Dandan sì ni ká jẹun, kì í ṣe wo alájẹbọ̀kọ̀tọ̀.
Ọ̀sán àmọ́rọ́ mú lẹ́nu kankan sáà wọnú ẹnu yìí tí ń panú létí là á.
Tọ́ ẹ àwọn tó bá gbèlú òkè ibi tí pọ́fàtì wà gan, ó rò oríṣiríṣi. Ẹlòmíì ṣe ń jẹ fọmọ ẹ kò sí ní tí èjẹun yóò wá ní ó di kúkú,
Yóò wá di kúkú.
yóò di kúkú. Máa jẹ máa jẹ ń fún ọ lẹ́ran ní ìsìn ó fi tán ni ẹran òní kò sí ní oúnjẹ kò sí.
Kò sẹ́ran.
Omi àwọn ọmọ ń ké, wọ́n ń kérora, wọ́n ń kérora, kò sí ní tí ó fún wọn, yóò agbómi lásán kaná, yóò mọ wá dáná mọ́ mi, ó ti fẹ́ jiná o, ó ti nǹkan kò sí lórí náà o.
Ẹ ṣe sùúrù oúnjẹ ti fẹ́ẹ̀ délẹ̀ tí wọ́n fi sùn lọ fi dijọ́ kejì.
Bó ṣe dá tiẹ̀ nu.
Bó ti dá tiẹ̀ nú.
Arábìnrin kan ni wọ́n ló kú, ọkọ ẹ̀ kú, ọlọ́mọ márùn-ún, ó wá ní ọmọ márùn-ún. Ìyá wa jẹ́ ara wa ní ara ní, ó wá lọ sórí àtàn kó fi mọ bó sì ṣe tó, ní wọ́n ń wá àtàn. Abdullahi ibn Mubarak òun ni wọ́n ní lọ Mákà lọ́dún náà.
ابن مبارك.
Ó wá rí arákùnrin yìí, ó wá wò pé kí leléyìí lè máa wá lórí àtàn, ń sàn wà ní wo odó lẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá walẹ̀ títí, ó wá àtàn títí títí, ó wá kan òkú ńbẹ́tẹ̀ adìẹ, adìẹ tó ti kú. Ó wò pé wọ́n sá sọ nǹkan kan sórí àtàn yìí, adìẹ tó kú ń lọ́wọ́ wú, ó wá ń gbọ́n gbó yẹ̀pẹ̀ ara ẹnu báyìí. Abdullahi ibn Mubarak wá súnmọ́ apárábìnrin, ilé o, kí ló dé? Ó ní kí lọ́kùnrin pa tèmi. Bó sì bá sì mú yànjú yóò sì wà wò.
Bó sì bá múyànjú yóò sì wá wù.
Inú nǹkan mẹ́ta tí wọ́n ní ó yára sọ̀yàn di gèfèrí.
Inú kan mẹ́ta tó ló yára láti sọ̀rọ̀ di kèfèrí.
Òṣì làkọ́kọ́, àgàn lẹ́kejì,
Òṣìlá kọ́kọ́ nú ẹ̀. Àgẹ̀lẹ̀ kejì.
àárẹ̀ lẹ́kẹta.
Àárẹ̀ lẹ́lẹ́kẹta tó yára sọ̀rọ̀ di kèfèrí.
Kọ́lọ̀ ńlá wa ń bẹ̀ o.
Ọlọ́mùsá làwọn bẹ́ẹ̀.
Kò sí tí wọ́n dá fún tí ò ní ṣe.
Kò sí tún ó dáhùn pé kó ṣe tí ò ní ṣe.
Ó ní kí lọ́kàn pa tèmi tó ọmọ bá lálàsẹ̀ rẹ lọ. Ó ní rárá, bóun ṣe rí ọ yìí nínú òun dùn, inú òun bàjẹ́, kí ló ń wá lórí àtàn? Òun tún wá rí i pé orí àtàn yìí náà tó wú jáde ń bẹ́ẹ̀ ni. Ó ń kí n tiẹ̀ síwọ́ Ọlọ́run lọ́bọ̀ ọ̀dájú ni tọ́pọ̀ àwọn lọ́kọ ọmọ márùn-ún àwọn òrí táwọn jẹ. Òun fẹ́ gbàdẹ̀ lọlé kóun ọgbọ́n àpẹpẹ rẹ̀ kóun ó sì sànù, òun ó fomi gbóná sànù, kóun ó fún wọn láti jẹ ta kò sóúnjẹ. Ah, Abdullahi ibn Mubarak bá bọ́ ẹkún. Ee ee, owó tí wọ́n ń gbé lọ sáàjì bí ká máa sọ yìí pé $100,000 àbí $50,000 díríàmù ní tiwọn $10,000. Ọba palẹ̀ mọ́ owó pé ájì ti ṣe nígbà lọ gbé àbùkátà rẹ̀ ń bẹ́ kó o jẹun, tọ́jú ọmọ, ọmọ fìyókù ṣòwò, máa lọ Mọ́kà ti ṣe. Ọba padà lé.
Ọlọ́mọ́kà mọ́ kí bá a lọ lọ́dún yìí á lọ lẹ́ẹ̀mí. Ó wá padà sílé. Àwọn tí wọ́n jọ lọ Mọ́kà àwọn ti lọ. Ìgbà táwọn tó lọ Mọ́kà wá dé làwọn wá lọ bá pé ẹ kó àbọ̀ ọ yẹ ìsìn àwa o. Bí ayé ṣe wọ́n lọ́wọ́ gbájí wa ó ní láti bo láti Mọ́kà Ọlọ́run ọ̀kadà palẹ̀ wa mọ́ ni àjọṣe ni tẹ ìjòkó tì mí ní Mínà tí mo rí yín Mínà atúndára fa àjọṣe ni ẹ gbàgbé ni ebi ká máa bọ̀ wá lẹ́lẹ́fẹ́ lọ ṣe nǹkan làwa fi dé sí yín. Iṣẹ́ tó ṣe òun kọ́ lọ́n lójú ọlọ́ọ̀ni ò ti lọ ají.
Iṣẹ́ tó ṣe òun kọ́ lọ́n.